Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Orúkọ mi yẹn máa rò pé ẹ fi ń pawó láti tún ayé yín ṣe. Ẹ mọ̀ pé ègún, ègún, ègún ayérayé lẹ̀ ń kó sínú ayé yín. Orí àkàndá èèyàn lèmi. Gbogbo ẹnikẹ́ni bá ti ń forúkọ mi, tó ń borúkọ mi jẹ́ láti fi máa kówó jọ, láti máa fi kó dúkìá jọ, ó máa fi dúkìá yẹn báyìí, ó máa fi wà àìsàn ni. Gángan ló máa máa ṣe bí ti wèrè. A máa já lu bùkátà kan sí bùkátà kan ni. Já lu bùkátà kan sí bùkátà kan ni. Oh my God! Ṣé bọ́ ṣe máa sáré arrest èèyàn nìyẹn? Láyé ṣe wá kàn déédéé arrest yẹn. Ẹni bá lẹ́jọ́, kó gba station lọ, kó gba court lọ. Àwọn wèrè, ẹ ṣàfẹ́ kí n máa sọ̀rọ̀ kẹ́lẹ́ bá máa rí content. Ìbẹ̀rẹ̀ tó bá ṣẹ̀ lọ́n arrest. Oh my God! Tẹ́lẹ̀ àwọn kan náà sọ pé kí n má padà wá sí ìlú bàbá mi, ìlú ìyá mi, nígbà tẹ́ ìṣèré mọ́ tilẹ̀ tọ́ọ̀dẹ̀ máa po sìmẹ́ǹtì fún yín láti mú, nígbà tí gángan gan máa yọ, tí wọ́n máa yọ ẹbí yín lẹ́nu, kémi máa padà wá sí ìlú mi mọ́ torí pé yàrá ìyá kú bàbá ńlá kú bàbá yín ló nílùú. Àwọn wèrè, ẹ ti kú rí. Òótọ́ ni, ẹni bá ti rokú sí mi, òun ni ò ní kú dáadáa. Ó máa kú jálajàla ní játijàti, jákujàku ló máa kú dànù. Ẹni tó bá ra àìsàn sí mi, àìsàn burúkú ló máa tẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀. Á jókòó sínú ìrandíran ẹni títí láéláé ni. Ẹni bá dẹ̀ ro dáadáa sí mi, dáadáa máa jẹ́ tiẹ̀. Ẹni bá rore sí mi, eré á máa jẹ́ tiẹ̀. Bẹ́ẹ̀ ni, àlàáfíà fọmọlúwàbí, olórí burúkú fọmọ olórí burúkú. Dá fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbé fake news kiri. Ògùn láfẹ̀jẹ̀ yín wẹ̀, ẹ̀yin olórí burúkú. Mo àlọ́nà Àbújá báyìí nípa arrest yálàyà yín, òfò lẹ́ máa ṣe. Mo dákẹ́ fún yín sí, mo kàn ń wò ní mo fi gbogbo yín lẹ̀kẹ́ máa sọ sọkúsọ tẹ̀ ń sọ. Ẹ ẹ̀dẹ̀ ní yé sinmi, ẹ máa dà àwọn olólùfẹ́ mi láàmú kiri, ẹ máa jẹ́ kó máa pè, kó máa worry lórí nǹkan tí kò sí. Ọmọ yìí ṣá, ẹ ṣàfi ń pawó, owó tó máa ń dìrùn yín ná. Ẹ máa rò pé orúkọ mi yìí, ẹ máa rò pé ẹ fi ń pawó láti tún ayé yín ṣe. Ẹ mọ̀ pé ègún, ègún, ègún ayérayé lẹ̀ ń kó sínú ayé yín. Orí àkàndá èèyàn lèmi. Gbogbo ẹnikẹ́ni bá ti ń forúkọ mi, tó ń borúkọ mi jẹ́ láti fi máa kówó jọ, láti máa fi kó dúkìá jọ, ó máa fi dúkìá yẹn báyìí, ó máa fi wà àìsàn ni. Gángan ló máa máa ṣe bí ti wèrè. A máa já lu bùkátà kan sí bùkátà kan ni. Já lu bùkátà kan sí bùkátà kan ni. Kú somebody a máa bàjẹ́ ni. Gbogbo ẹnikẹ́ni bá ro burúkú sí èmi Ìyábọ̀ Ọmọlúmọ̀fẹ́ tó ga, burúkú á máa jẹ́ tiẹ̀ ni. Tẹbítẹbí, taratara tiẹ̀ ni. Tẹbítẹbí, taratara. Pé bọ̀ jẹ́ gbogbo pé ẹ̀yin tí fans mi, báwo ni jàre? I'm on my way to Abuja so they should come and arrest right now. Àwọn tó àwọn aláàrest sọnù. Ẹ wo, mo ti bọ́ violence cap lẹ́ o. Ara àfi mílẹ̀ lọ́rọ̀ tí mo wà yìí kí n máa ṣe fàájì. 30 December ló wà lọ́kàn mi, back to back ni, back to back ni. Kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Ẹni bá ní case láti bá mi fà, kó gba court lọ. Lòdùn àwọn tó wáyé eré, kó ṣayé eré, ẹ̀yẹ́ dà àwọn èèyàn láàmú. Má jẹ́ ń ṣe Yorùbá sọjà ni. Anyways, my beautiful people, Momsi Rakim tó cute. Momsi Rakim tó sexy. Let's worry Mofaji. Thank you guys for the gifts. Thank you. I appreciate. Wọ́n ní wọ́n á bẹ́ pè fáwọn àwọn wèrè tó ń gbé fake news ni o. Mi mọ̀ pé mo tún máa gba gift. Ẹ ṣé o, thank you. I appreciate you all. I love you all. Please God bless you. Ignore all the stupid rumors o. Gbogbo àwọn rumors yìí tó ń create, àwọn unnecessary rumors tó ń gbé kiri.